Ààrẹ tuntun àṣẹ̀ṣẹ̀dìbòyàn nílẹ̀ wa Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti ń pè ìpè fún àlàáfíà lórílẹ̀‐èdè wa Nàìjíríà lẹ́yìn ìgbà tí ètò ìdìbò fáwọn gómìnà ti parí tán. Àwọn ará ìlú lórílẹ̀‐èdè wa Nàìjíríà bọ́ta lọ sílùú Àbújá láti lọ rèé bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn níbẹ̀ lónìí. Àjọ NLC tí ń rí sí ọ̀rọ̀ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n ti ń pè ìpè pé kí ìjọba ìpínlẹ̀ Cross River kí wọ́n gba òṣìṣẹ́ tó tó 20,000 sẹ́nu iṣẹ́ ń bẹ̀. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, ààrẹ orílẹ̀‐èdè Russia Putin ti pé ìbáṣepọ̀ tó dánmọ́rán ni yóò wà láàrin orílẹ̀‐èdè Russia tòun ti àwọn ilẹ̀ adúláwọ̀ yòókù. Nínú ìròyìn eré ìdárayá, àjọ NFF ti kéde iye owó èyí tí wọ́n yóò gbà fáwọn tó fẹ́ wọlé láti lọ́ọ̀rẹ́ wo ìdíje tí yóò wáyé láàrin orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú ti Guinea Bissau. Ẹ̀kálẹ́, ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 18 oṣù kẹta ọdún 2023. Ìròyìn àgbáyé òun la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ tuntun àṣẹ̀ṣẹ̀dìbòyàn nílẹ̀ wa Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti bẹ̀rẹ̀ sí ní pè ìpè fún àlàáfíà èyí tí ó gbópọn nílẹ̀ wa Nàìjíríà láàrin àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà látàrí bí wàhálà ti ṣe ṣẹ̀ lákòókò ètò ìdìbò sípò gómìnà èyí tó wáyé lọ́jọ́ 18 oṣù kẹta ọdún tàwa yìí o. Tinubu nínú ìwé èyí tí ó fi léde lọ́jọ́ Ìṣẹ́gun ló ti ń pè ìpè káwọn ọmọ Nàìjíríà tètè fọwọ́sowọ́pọ̀ kí ìdàgbàsókè kó lè dé bá orílẹ̀-èdè yìí. Gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Èkó náà Bọ́lá Ahmed Tinubu ló pẹ́ ó jẹ́ ìdùn ọkàn fóun, bẹ́ẹ̀ ó sì ń bà òun lọ́kàn jẹ́ púpọ̀ bí òun ti ṣe gbọ́ wípé àwọn ọmọ Nàìjíríà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní kọjú ìjà síra wọn, kódà wọ́n ń sọ kùgbákùgbé ọ̀rọ̀ lẹ́yìn tí ètò ìdìbò sípò gómìnà ti wáyé tó sì ti lọ sópin o. Ó wá bẹ̀rẹ̀ sí ní rọ àwọn ọmọ Nàìjíríà láti tètè rí ètò ìjọba àwarawara gẹ́gẹ́ bí ohun tó ti ń dàgbàsókè, tó yẹ sì jẹ́ wípé àwọn ọmọ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí ló ti ní òmìnira látàrí bí wọ́n ti ṣe ní àǹfààní láti yan ẹni tó wù wọ́n sípò nílẹ̀ wa Nàìjíríà o. Ó wá bẹ̀rẹ̀ sí ní rọ̀ wọ́n láti kán sùúrù kí wọ́n sì gbàgbé ohun tó ti ṣẹlẹ̀ sẹ́yìn, kí wọ́n sì fi ọwọ́ ọ̀hún faramọ́ra kí àlàáfíà kó lè jẹyọ nílẹ̀ Nàìjíríà o. Bọ́lá Tinubu nínú ẹ̀bẹ̀ rẹ̀ ló ti pé kí gbogbo ẹ̀yà mẹ́yà kí wọ́n tètè fọwọ́ faramọ́ra kí àlàáfíà kó lè bá jọba lórílẹ̀‐èdè Nàìjíríà o. Àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ń bọ́ta bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn lólùwà Àbújá lẹ́yìn ìgbà tí wọ́n ti parí ètò ìdìbò nílẹ̀ yìí. Àwọn ọmọ Nàìjíríà tí wọ́n bọ́ta náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lórí ètò ìjọba tó wọ́n ti bí wọ́n ti ṣe ètò ìdìbò tó jẹ́ ti ààrẹ nílẹ̀ wa Nàìjíríà o. Àwọn tí wọ́n bọ́ta ni wọ́n bẹ̀rẹ̀ sí ní kó pátákó lọ́wọ́ pẹ̀lú àwọn nǹkan míì níbi tí wọ́n ti kọ́ síbẹ̀ wípé kí àwọn ọ̀kọ́ gbà wọ́n lórí ètò ìjọba èyí tó ń lọ nílẹ̀ Nàìjíríà. Wọ́n sì bẹ̀rẹ̀ sí nàka lébù sí àjọ INEC ní pé níṣe ni wọ́n ti ń lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí láti ṣe ohun tí ò dára nílẹ̀ wa Nàìjíríà. Kódà lára pátákó náà ni wọ́n ti kọ́ síbẹ̀ wípé àwọn olóṣèlú ni wọ́n ń pa ìṣèjọba warawa nílẹ̀ wa Nàìjíríà, tí àjọ INEC náà tún pa àwọn ọmọ Nàìjíríà pẹ̀lú. Wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin ni wọ́n bọ̀ta níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fi ẹnu ṣépè fún àjọ INEC pẹ̀lú àwọn olóṣèlú nílẹ̀ Nàìjíríà o. Wọ́n pé èyí ló wáyé lẹ́yìn ọjọ́ kan tí àwọn kan ti kọ́kọ́ bọ́ta lọ́ọ̀rẹ́ ṣe ìfẹ̀hónúhàn lólùwà Àbújá lánàá lánàá. Àjọ òṣìṣẹ́ nílẹ̀ wa Nàìjíríà, Nigeria Labour Congress, látẹnu alága wọn Gregory Ọláyì ló ti fìdí rẹ̀ múlẹ̀ pé àwọn òṣìṣẹ́ èyí tí wọ́n tó 20,000 níye ni wọn yóò nílò ní ìpínlẹ̀ Cross River kí iṣẹ́ lè máa lọ síwájú kó sì lè ṣe déédé ní ìpínlẹ̀ náà. Ọláyì èyí tí ó fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ lọ́jọ́ Wednesday ní dèédé àkókò tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní iléeṣẹ́ àwọn tí ó jẹ́ olùkọ́ Èyí tó wà ní ìlú Calabar ló ti pé ọ̀pọ̀lọpọ̀ òṣìṣẹ́ làwọn nílò, tó sì jẹ́ pé yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ àǹfààní fún ìpínlẹ̀ náà. Àjọ NLC látẹnu alága wọn lọ́pọ̀ láti ìgbà tí wọ́n ti ṣe ìdásílẹ̀ ìpínlẹ̀ Akwa Ibom ló jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ni ó wà táwọn sì ti ṣe. Ó pé láti ọdún bíi 36 tí wọ́n ti gbé ìpínlẹ̀ ọ̀hún sílẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́ tí ń fẹ̀yìntì, àgàgà lọ́dún 2022. Ó pé lọ́wọ́lọ́wọ́ báyìí ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́ làwọn nílò kí nǹkan lè ṣẹlẹ̀, bẹ́ẹ̀ sì rèé kí iṣẹ́ kó lè bá a tẹ̀síwájú nílẹ̀ wa Nàìjíríà o. Ọ̀gá àgbà fún àjọ NLC náà ó pé òun ò bẹnu àtẹ́ lu gómìnà Àyádé látàrí ìgbésẹ̀ kan èyí tó wà lóde lọ́wọ́lọ́wọ́, èyí tí ó fi ìgbèdéke sí ọgbà èyí tí àwọn òṣìṣẹ́ lè lò lẹ́nu iṣẹ́. Ó pé irúfẹ́ òfin ló wá láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ torílẹ̀-èdè wa Nàìjíríà o. Ó wá bẹ̀rẹ̀ sí ní rọ ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ láti gba àwọn òṣìṣẹ́, àgàgà àwọn olùkọ́ èyí tí yóò bẹ̀rẹ̀ sí ní kọ́ àwọn akẹ́kọ̀ọ́ dáadáa láwọn ilé ẹ̀kọ́ o. Ó pé àwọn yàrá ìkẹ́kọ̀ọ́ míì, àgàgà láwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, láti ní àwọn olùkọ́ bíi mẹ́ta péré níbẹ̀. Ó pé èyí sì burú jáì tó sì kéré jọjọ. Akọ̀wé àgbà tẹ́lẹ̀ rí kan ní ìpínlẹ̀ Ògùn ló ti gbẹ̀mí lẹ́nu rẹ̀. A gbọ́ wípé ọ̀gá àgbà Adéfẹ́mi Ẹgbẹ́olúwa pẹ̀lú ìyàwó rẹ̀ Olúwafúnmiláyọ̀ làwọn agbébọn kan ti ṣàdédé gbẹ̀mí lẹ́nu wọn ní ilé wọn èyí tó wà ní ìpínlẹ̀ Èkó lọ́jọ́ Sátidé. A gbọ́ wípé èyí ló wáyé ní dédé ọwọ́ àárọ̀ lọ́jọ́ Sátidé lẹ́yìn ìgbà tí àwọn agbébọn kan tí wọ́n Ṣàdé lọ sí ilé wọn èyí tó ń bẹ ní ojúlé kìíní Àdèfòlú tó wà ní Allen Avenue ní ìpínlẹ̀ Èkó. Ọ̀gá àgbà tó ń ti agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá tó fi ìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Èkó, Benjamin Hundeyin, fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ pé lóòótọ́ ni ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹ̀, kódà sì rèé àwọn ti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ èyí tó lọ́ọ̀rìn lórí rẹ̀. Wọ́n pé ọmọ ọ̀dọ̀ wọn èyí tí àwọn rí tó jẹ́ wípé òun náà ṣàdédé dákú sílẹ̀ làwọn ti gbé lọ sílé ìwòsàn káwọn lè tètè fi ọ̀rọ̀ wádìí lẹ́nu tòun náà lórí ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀. Wọ́n pé àmọ́ ẹjọ́ náà ló ti gbé lọ sí apá ibi tó yẹ kó wà kí wọ́n lè ṣe ìwádìí èyí tó lọ́ọ̀rìn tó sì jiná dénú lé lórí. Àwọn ọmọ gànfẹ́ ti sọná sí ilé ẹjọ́ gíga kan èyí tó wà ní Òwútú Ẹ̀dà ní ìpínlẹ̀ Ẹ̀bọ̀nyì. Wọ́n pẹ́ lẹ́yìn ọjọ́ kan èyí tí wọ́n ti kéde èsì ìdìbò ní ìpínlẹ̀ Ẹ̀bọ̀nyì làwọn ọmọ gànfẹ́ kan ṣàdédé ya wọ ilé ẹjọ́ gíga èyí tó wà ní Òwútú Ẹ̀dà ní ìpínlẹ̀ Ẹ̀bọ̀nyì lọ́ọ̀rì sọ̀nà síbẹ̀ o. Ọ̀gá àgbà arábìnrin Ọlùchí Odoma èyí tó ń ṣiṣẹ́ ní ilé ẹjọ́ ọ̀hún fi ìdí rẹ̀ múlẹ̀ wípé lóòótọ́ ní ọjọ́ Tuesday, ní ọjọ́ Ìṣẹ́gun, làwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá náà wá sí ilé ẹjọ́ níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kọrin ọ̀tẹ̀ pẹ̀lú orin ogun, bẹ́ẹ̀ ló bá sọ̀nà sí ilé ẹjọ́ ọ̀hún. Arábìnrin ọ̀hún tẹ̀wájú pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀ wípé níṣe ni àwọn òṣìṣẹ́ pẹ̀lú àwọn tí ó jẹ́ ọ̀dọ́ bẹ̀rẹ̀ sí ní sá láti tètè fi ọwọ́ òfin mú wọn, àmọ́ síbẹ̀síbẹ̀ wọn ò rí wọn gbámú. Wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló bàjẹ́ ní ilé ẹjọ́ náà lákòókò tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹ̀ o. Ọ̀hún tó wá jẹ́ alága fún ìjọba ìbílẹ̀ Àfípò South èyí tó wà ní ìpínlẹ̀ Ẹ̀bọ̀nyì, Chima Ekuma náà fi ìdí rẹ̀ múlẹ̀ pé lóòótọ́ làwọn ọ̀dọ́ kan pẹ̀lú àwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá ya wọ ilé ẹjọ́ náà ní kété tí wọ́n kéde èsì ìdìbò tán ní ìpínlẹ̀ Ẹ̀bọ̀nyì, wọ́n sì sọná sí ilé ẹjọ́ èyí tó wà níbẹ̀ o. Arábìnrin kan èyí tí wọ́n fẹ̀sùn kàn wípé níṣe ni ó fa nǹkan ọmọkùnrin láńlọ́ọ̀dù rẹ̀ ní ìpínlẹ̀ Ògùn tí ń jẹ́wọ́ báyìí pé òun ò wúrú wà bẹ́ẹ̀, kódà láńlọ́ọ̀dù òun ni ó dà òun lójú wípé níṣe ni ó jọlọ́run nípè látàrí ẹ̀jẹ̀ ríru. Arábìnrin ọ̀hún èyí tí ó ju ọmọ ọdún 33 lọ, Ifeoma Osai, ló ti ń fìdí rẹ̀ múlẹ̀ báyìí fáwọn oníròyìn wípé ẹni tó jẹ́ láńlọ́ọ̀dù òun, Monday Ọládélé gangan, ló dà òun lójú wípé kò kí ń ṣe wípé òun fà á ní nǹkan ọmọkùnrin rẹ̀. Ó pé kódà lákòókò èyí tí àwọn ń jà, àwọn kan ń tami ohùn síra wọn lásán ni. Ọ̀sáì èyí tó jẹ́ ìyá ọmọ méjì ló bẹ̀rẹ̀ sí ní nàka lérò sí àwọn ẹbí Ọládélé wípé irọ́ lásán ni wọ́n ń pa mọ́ òun. Bẹ́ẹ̀ bá gbàgbé, Ọ̀sáì Pẹ̀lú láńlọ́ọ̀dù rẹ̀ yẹn Ọládélé ni wọ́n jọ ní ìjà kan ní agbègbè Sango Ọ̀tà níbi tí wọ́n ń gbé ní ìpínlẹ̀ Ògùn látàrí gbọ́nmisí omi òtó èyí tó wáyé láàrin àwọn méjèèjì lórí ọ̀rọ̀ owó iná níbẹ̀ o. Wọ́n pe láńlọ́ọ̀dù náà ìyẹn Ọládélé ló ti kọ́kọ́ jẹ́ kó di mọ̀ fún Ọ̀sáì wípé òun ṣetán láti fún ní omi ní kété èyí tó bá san owó ilé rẹ̀. Wọ́n pé àmọ́ Ọ̀sáì ní ìgbà tó ń bá wọn oníròyìn sọ̀rọ̀, ó pé lóòótọ́ làwọn ní ìkùnsínú táwọn sì jà. Ó pé òun sọ fún Ọládélé kí ó tètè fún òun ní omi kó sì jẹ́ kí omi bẹ̀rẹ̀ sí ní yọ ní yàrá òun, níbẹ̀ kọ́ ó ò ní san owó iná mọ́. Ó pé òun sì tún ṣe àkíyèsí wípé Ọládélé ṣe àfikún owó iná èyí tí ó yẹ kí òun máa san bẹ́ẹ̀. Ó pé àfikún yìí gangan lòun mọ̀ wípé wọ́n fi ń sọ àwọn gbèsè kan èyí tí wọ́n jẹ tẹ́lẹ̀ kí òun tó wọ ilé náà o. Ó pé lóòótọ́ ní ìyàwó ẹni tí ó jẹ́ Ọládélé bá òun jà táwọn sì lura wọn púpọ̀, àmọ́ òun ò fọwọ́ kan láńlọ́ọ̀dù náà tí a mọ̀ sí Ọládélé o. Arábìnrin Ọ̀sáì tún tẹ̀wájú pé àwọn ẹbí gangan ni wọ́n ṣàdédé parọ́ mọ́ òun. Ó pé lákòókò tí Ọládélé kú làwọn bá fóònù létí rẹ̀, lákòókò yìí ló sì ń pe àwọn kan bóyá wọ́n lè tètè wá gbọ́ òun lẹ́ẹ̀ lọ́wọ́ òun ni, àmọ́ títí àwọn méjèèjì fi jà òun ò fọwọ́ kàn, bẹ́ẹ̀ sì rèé òun ò fa nǹkan ọmọkùnrin rẹ̀ rárá àti rárá ni. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, ààrẹ orílẹ̀-èdè Russia Vladimir Putin ti fìdí rẹ̀ múlẹ̀ lọ́jọ́ Ajé wípé ìbáṣepọ̀ tí yóò wà láàrin orílẹ̀-èdè Russia pẹ̀lú àwọn ilẹ̀ adúláwọ̀ yòókù ni yóò dúró wámwám. Ààrẹ Vladimir Putin nínú ọ̀rọ̀ rẹ̀ ló pé àwọn ti ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ báyìí pẹ̀lú orílẹ̀-èdè Moscow láti rí pé nǹkan lè dá púpọ̀ o. Ààrẹ ilẹ̀ Russia ló pé àwọn ṣetán láti bẹ̀rẹ̀ sí ní máa kó àwọn ọjà tí a mọ̀ sí àwọn nǹkan kan tí wọ́n ń tà ránṣẹ́ sí àwọn ilẹ̀ adúláwọ̀ o. Ó pé ọkà náà èyí tí àwọn ń tà fáwọn ilẹ̀ adúláwọ̀ làwọn ṣetán láti bẹ̀rẹ̀ sí ní kó wọn ránṣẹ́, bó tilẹ̀ jẹ́ pé ogun lọ lọ́wọ́lọ́wọ́ láàrin orílẹ̀-èdè Russia pẹ̀lú Ukraine o. Bẹ́ẹ̀ bá gbàgbé, orílẹ̀-èdè Moscow làwọn ti ń gbìyànjú báyìí láti wá agbára kún agbára lórí ọ̀rọ̀ ètò ìṣèlú, ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé pẹ̀lú ti ètò ààbò láàrin àwọn orílẹ̀-èdè adúláwọ̀ pẹ̀lú àwọn orílẹ̀-èdè Asia míì o. Wọ́n pé àmọ́ orílẹ̀-èdè Russia ló pé àwọn ti bẹ̀rẹ̀ sí ní bẹ orílẹ̀-èdè Moscow báyìí láti gba àwọn láyè káwọn lè kó ọjà náà gba orí omi wọn kọjá. Àmọ́ síbẹ̀síbẹ̀ ó dá àwọn lójú wípé ìbáṣepọ̀ tí yóò wà láàrin àwọn pẹ̀lú àwọn ilẹ̀ adúláwọ̀ yòókù yóò sì dúró wámwám. Nínú ìròyìn eré ìdárayá, àjọ NFF ti kéde rẹ̀ báyìí iye owó èyí tí àwọn ọmọ Nàìjíríà yóò san láti wo ìdíje ìfọsẹ̀wọnsẹ̀ tí yóò wáyé láàrin ikọ̀ Super Eagles pẹ̀lú ikọ̀ The Djurtus ti orílẹ̀-èdè Guinea-Bissau. Wọ́n pé owó náà ni yóò wà láàrin 2,000 sí 10,000 náírà o. Wọ́n pé ìdíje yìí ni yóò wáyé lórí pápá ìṣeré Moshood Abiola Stadium. Ìròyìn náà èyí tó fi léde ló pé ẹnikẹ́ni èyí tó bá fẹ́ wọrí pápá náà láti lọ rí jókòó síbi tí ó wù ú ni yóò sọ 2,000, àmọ́ ẹnikẹ́ni tó bá wù ú láti jókòó sí ibi ìjókòó àwọn ọlọ́lá ni yóò sọ 10,000 náírà o. Wọ́n pé àbí tí wọ́n yóò ti bẹ̀rẹ̀ sí ní rí àwọn tíkẹ́ẹ̀tì ọ̀hún rà òun náà ní ọ̀dọ̀ àjọ NFF èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kọ́, bẹ́ẹ̀ sì rèé pẹ̀lú iléeṣẹ́ àjọ NFF tí ń bẹ ní ilé keje Wuse èyí tó wà lólùlùwà Àbújá. Wọ́n pé àwọn ìdíje náà ni yóò wáyé lọ́jọ́ Jímọ̀ ọ̀sẹ̀ tí a wà yìí ní aago 5 ìrọ̀lẹ́ àkókò orílẹ̀-èdè Nàìjíríà o. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín, àmọ́ ká tó máa lọ, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ tuntun àṣẹ̀ṣẹ̀dìbòyàn nílẹ̀ wa Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti ń pèpè fún àlàáfíà láàrin àwọn ọmọ Nàìjíríà gbogbo lẹ́yìn tí ètò ìdìbò sípò gómìnà ti wá tó sì ti lọ. Àwọn ọmọ Nàìjíríà bọ́ta lọ ṣe ìfẹ̀hónúhàn alágbára lólùwà Àbújá látàrí ètò ìdìbò sípò ààrẹ èyí tí ò tẹ́ wọn lọ́rùn. Àjọ NLC ní ìpínlẹ̀ Rivers ló ti ń pè ìpè báyìí pé àwọn nílò òṣìṣẹ́ tó tó 20,000 Níyì ń bẹ̀ kí nǹkan lè dà. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, àmúwá fún yìí ń bẹ̀ wípé ààrẹ orílẹ̀-èdè Russia Putin ló ti pé ìbáṣepọ̀ tó wà láàrin orílẹ̀-èdè Russia pẹ̀lú àwọn ilẹ̀ adúláwọ̀ yòókù ni ò ní bàjẹ́ o. Nínú ìròyìn eré ìdárayá, àmúwá fún yìí pé àjọ NFF ti kéde iye owó èyí tí àwọn ọmọ Nàìjíríà yóò san láti wo ìdíje tí yóò wáyé láàrin ikọ̀ Super Eagles pẹ̀lú torílẹ̀-èdè Guinea Bissau. Kò ní jù bá lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí ìkó YouTube wa, tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Sọ́ní Sodiq Abiodun ló ti ń ròyìn. Tí dìgbà míì, òun rè làásùn o.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.